Mo expect pé bí mo ṣe bí ọ̀rọ̀ sọ pé mo mọ̀. Ọ̀rẹ́ mi, Ìbíwùmí ni wọ́n wá rí. Nínú gbogbo obìnrin tó wà ní ayé yìí, ò réyàn kankan.
Déròǹkẹ́, see, mo mọ̀ pé mo ti ṣẹ̀ sọ́dọ̀ ẹ̀. Mo mọ̀ pé mo goof. You see, kò ń ṣe ẹ̀bi mi náà. Iṣẹ́ èṣù ni ọmọ yẹn ni ò jẹ́ ǹsìn mi, òun ló ń dùn kọ̀kọ̀ mọ́ mi, òun ló ń brag mi, òun ni ó ń joke mi. It wasn't my fault.
Iṣẹ́ èṣù. Iṣẹ́ èṣù àbí? Ṣọ́rẹ́ èṣù tó mú yẹn gangan ló dá. Mi ò mọ̀ pé yóò burúkú ni ẹni bí apààyàn ní ẹ pẹ̀lú. Ṣé kò tó pa mí? Màá fi ìwọ àtọ̀rẹ́ mi, màá fi àwọn méjèèjì sílẹ̀. Mo yọ̀ǹda yẹn fi tara yín kẹjọ máa bá ìgbésí ayé yín lọ. I'm out of your life.
Babe, stop now. I don't have a life with her. Ìbíwùnmí àbí kí ló ń jẹ́ mi ò ní life pẹ̀lú it's you.
Don't touch me. Tó bá tún fi owó ẹ̀ kàn mí, tó bá jẹ́ kí èṣù yẹn lọ mi.
Showing now on Premium TV.
Adekaz